Ọlọ́run ọba Elédùmarè á pọ́n wa lé o. Ọlọ́run adára tó kù sí o. Nǹkan tí máa fún àwọn ọmọ tẹ̀jọ́ màá rán ẹ sí wọn.
Yes. Ah, ọ̀gá ni wọ́n.
Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá.
Bẹ́ẹ̀ni.
Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fún wa ní nǹkan tó fún àwọn ọmọ olókùú. Tọ́rọ́ ní kọ́bọ̀ ní sísì níbi tó ti mú. Lágbára Ọlọ́run ọba, ìlọ́po ìlọ́po lọ́lọ́run ọba máa ma fi rọ́pò.
Àmín o.
Ògbé wọ́n ní kẹwàá ọfẹ́ rí yín. Ògbé ẹ wá.
Ògbé, ògbé, wọ́n ní kẹwàá bọ̀.
Ògbé èyí Alhaji Musliudeen Akínsànyà Ayédáadé.
Èèyàn
Ayédáadé lọ sóde ẹwèrò rẹpẹtẹ.
Ó pọ̀, ó pọ̀.
Nọ́mbà one tiwa gbogbo Lagos State. Ẹ ṣáà ti mọ̀. Èèyàn Tàfà, èèyàn Mustapha Sego Ajagungbadé gbogbo Èkó. Baby face, baby Nàìjíríà, ẹ̀yinjú Lagos Island, Bàbá Èbúté, Ìbáyọ̀mídé, àpótí owó gbogbo Lagos State. Èèyàn tí ó kù tẹ̀lé tí àkọ́kọ́ àti ògbé. Ọmọ olówó olówó gbowó èwo lè wo. Àwa ara wa ti ríra wa o. Àwa ara wa ti ríra wa o. Lógì ní ti rọmọ ẹkùn o. Nǹkan tẹ́ bá máa ṣe ẹjẹ́ à. Àwọn eléyìí la kọ́ bọ́ bá fún yín tíkẹ́ẹ̀tì alábàá rédíò owó. Kò bá jẹ́ pépà púpọ̀. Tẹ́ bá gbọ́ pèyí sanwó fólówó. Wèdè mẹ́gò.
Ọlọ́run fún wa ní 50,000. Ọlọ́run máa fún yín 50,000. Ẹ wá lọ fún ọlákàtà.
Ọ̀gá mi jíjọ.
Ẹ pé a fẹ́ pè síta.
The big boy, the big boy, where are you?
Hello, hello. Hello. A mọ̀ pé a wà live.
A wà live.
Hello.
Hello.
A mọ̀ pé a wà live o. Ẹnikẹ́ni tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, FCMB account number ní o. FCMB Bank.
Yes.
Ẹ̀kọ́lẹ̀ 08 89 93 60 15.
08 89 93 60 15.
08 89 93 60 15.
08 89 93 60 15.
FCMB.
FCMB.
Orúkọ tó máa jáde bẹ́ẹ̀ ni Ìṣọ̀lá Tajudeen Taiwo.
Ṣọlá Tajudeen Taiwo.
Ìṣọ̀lá Tajudeen Taiwo.
Ìṣọ̀lá Tajudeen Taiwo, FCMB Bank.
Tẹ́ a bá fi àkáǹtì burúkú sí, ókù yóò kọ́ lọ́hùn o.
Ó kù yóò kọ́ lọ́wọ́.
Ẹ wá jẹ́ sáré sọ kankan fún gbogbo wa kó tó di pé bàbá máa ṣàdúrà fún wa ká tó wá máa bọ́ sásìkò àti ṣínu.